Yọ̀ǹda àwọn bá wa gbà ọba ọ̀làjà àgbà tí a tẹ̀lé wá láti Sómọ́rọ̀. Ẹja tún ilé ẹ̀kọ́ àdámọ́lá. Ẹja tún gbé àdámọ́lá ṣáàtàwọ̀. بكل احترام وتكريم وتبجل أذكر بما ذلك الشيخ الموقوف bàbá wa gba الشيخ Waliyullah Kamaluddin, bàbá wa ń bẹ pẹ̀lú wa yìí tí a kó wọ́dọ̀ bàbá wa gba bàbá mufti. Nínú àwọn kéwú tí àwọn bàbá máa ń ké fún wa nínú ilé kéwú ni pé nígbà tí a bá ti dápọ̀ kanú àwọn àlùfáà, tẹ́yìn ọmọ kéwú tẹ̀ bá ti lè wí gbólóhùn àdámọ̀lọ́ ṣáàtàwú, wọ́n ní gbèsè rẹ̀ ó máa bẹ lọ́hùn yín fa títí ìjọ tọ́lọ́wọ́ tó mọ yọ̀ǹda rẹ̀.